Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ lọ́wọ́ yìí, oríṣiríṣi tí ń ṣẹlẹ̀. Wọ́n ní pé last last na everybody go chop breakfast. Òun ni ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, ààrẹ tẹ́lẹ̀ rí, ààrẹ Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́ ti jáde. Bàbá Ọbásanjọ́ sunkún síta pé irú ìlú wo leléyìí, pé wọ́n ti bà ìlú jẹ́ o, wọ́n ti bà ìlú jẹ́ o, pàápàá jùlọ àgàgà àwọn agbẹjọ́rò Nàìjíríà, pé wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n ti fọ́ túútúú, pé irọ́ wọn ti pọ̀ jù, pé irọ́ wọn ti pọ̀ jù, pé irọ́ ni wọ́n ń pa fún wa o. Corruption díẹ̀ ni bàbá Ọbásanjọ́ pé ó ti wá dójú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé ẹ dúró náà, bàbá Ọbásanjọ́, ìyẹn lẹ́nu yín, so ẹ̀yin náà ẹ lè sunkún síta pé ìlú ò rọgbọ, ẹ tí ì rí anything, ìgbà wo ló wá fẹ́ rọgbọ? Bàbá Ọbásanjọ́ ní ìgbà ayé tàwọn agbẹjọ́rò wọn ń parọ́ báyìí o, pé wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n ti fi irọ́ irọ́ ni wọ́n fi to gbogbo ẹ̀ báyìí. Ọbásanjọ́ blast judiciary, says Nigerian courts have been court of corruption. Baba, how market? A máa ní how market nítorí pé nígbà náà lọ́hùn-ún, ẹ̀yin gan ẹ ṣe kó dáa. At least tá a bá tiẹ̀ rántí kankan, a máa rántí ìgbà tí ẹ ní kí wọ́n lọ ṣe àwọn ọmọ OPC léṣe ní Ìlọrin nítorí àwọn Fúlàní. Ẹ̀yin gan ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Lọ́wọ́ yìí, na everybody go chop breakfast, even the rich also cry. Ẹ̀yin wo lẹ wo fíìmù yẹn gbà yẹn? Àwọn tí wọ́n ní owó gan, àwọn gan wọ́n sunkún. Ẹ ti jẹ ààrẹ tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n lọ́wọ́ yìí ńkọ́, you can never be there forever, you can never be there forever. But nǹkan tó dá ń bẹ̀ ni pé nígbà tí wọ́n wà ń bẹ̀, ṣé kó dáa, kán lè wí nípa tiẹ̀ wípé o ṣe ìwọ̀n tí o lè ṣe. Lọ́wọ́ yìí, bàbá Ọbásanjọ́ ti jáde pé the way tí àwọn adájọ́ ilé wa tí wọ́n fi ń operate báyìí, pé kò bójúmu rárá, pé wọ́n ti ba ìlú jẹ́, pé wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo. Ìdí táwa fi ń pariwo pé ẹ jẹ́ ká ṣe ohun tó dáa, ó yé wa, pàápàá jùlọ tá à ń bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ lè wà ń bẹ̀ títí láyè. Oh, you cannot be there forever. Ìwọ̀n tẹ́ ẹ lè ṣe lákòókò ọ̀wọ̀ yìí, opportunity ọmọ Yorùbá wà ń bẹ̀, ẹ ṣe fún gbogbo ọmọ Yorùbá kí Yorùbá lè bọ́ lóko ẹrú. Eléyìí ní agbára. Gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe sunkún síta, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n tako bàbá Ọbásanjọ́, ká má parọ́, wọ́n ní ẹ̀yin gan ẹ̀ ṣe dáa, bàbá Ọbásanjọ́ ẹ̀ ṣe dáa ńgbà tẹ́yìn náà wà ń bẹ̀, ẹ bàlújẹ́, ó ti yé yín sí ẹ̀ sí ń bẹ̀ sí ẹ rò bí abó ṣiṣẹ́ yín náà rí bóyá ń lọ. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Ọbásanjọ́ blast judiciary system, says Nigerian courts have become court of corruption. Onto this one, former President Olusegun Obasanjo on Friday expressed concern that Nigeria's judiciary has become deeply compromised. Obasanjo noted that corruption among judges has turned Nigeria's court into court of corruption rather than court of justice. The ex-president made the assertion in his new book, Nigeria Past and the Future, published by the Olusegun Obasanjo Presidential Library. The former Nigerian leader lamented what he described as the steady decline of the judiciary integrity. According to his statement, I quote, "The reputation of the Nigerian judiciary has steadily gone down from the four eras up till today. The rapidity of the Precipitous fail, particularly in the Fourth Republic, is lamentable, he wrote. Now, the former military head of state equally stated that justice has become commodified in Nigeria with dangerous consequences for the nation's stability. The great fear of most well-meaning Nigerians and good friends of Nigeria is that where justice is only available to the highest bidder, despite anarchy and violence would substitute justice, order and hope. Ṣé ń gbọ́ṣẹ́? So Baba Tinubu, Baba Ọbásanjọ́ jàre. So ẹ̀yin lè jáde kẹ́ ẹ máa sọ pé okay, highest bidder, ẹni tí ó ní tó ní agbára jù, òun ni wọ́n máa ń dá lóhùn, òun ni ẹjọ́ yìí ó máa ń favour ní ìlú yìí máa ń favour. Ó mà ṣe o, àfi k'Ọlọ́run ṣàánú wa. Nígbà náà lọ́hùn-ún, nígbà tí Buba Galadima tó ránṣẹ́ pè yín pé ẹ wo àwọn ọmọ ẹgbẹ́ OPC wọ́n lé àwọn ọmọ Fúlàní, wọ́n lé wọn pa, kí lẹ ṣe sí i? Kàkà kẹ́yìn support àwọn ọmọ Yorùbá, kẹ́ ẹ support àwọn ọmọ ẹgbẹ́ OPC, àwọn Fúlàní lẹ support o, ọwọ́ agbára kọ́ lẹ ló ń gbà yẹn. Ó ti dáná. They say na everybody go chop breakfast. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde tán fún bàbá Ọbásanjọ́ lórí eléyìí. Wọ́n ní bàbá Ọbásanjọ́, ẹ wo ẹgbẹ́nu dákẹ́ jàre, ẹgbẹ́nu dákẹ́. Ìgbà tẹ́yìn náà wà ń bẹ̀, èwo lẹ ṣe tó dáa? Ẹ tí tó tẹ àwọn èèyàn lẹ máa ń rí sí. Ìgbà tẹ́ wà ń bẹ̀, èwo lẹ̀yin ṣe tó dáa? Ìgbà tẹ́ wà ń bẹ̀, kò sí kankan tẹ́ ṣe tó wà òkè náà. Corruption is everywhere in Nigeria and the judges are not to be left out. If government should pay employees living wage, productivity will increase and the corruption also will increase. It is only value reorientation that can change situation. Even pastors are not left out. It is very unfortunate. Okay, that's serious. Judiciary has started their corruptive journey since 1999. Sir, the government improved that executive are superior to judiciary. Sir, even the then president constituted EFCC just like a trained dog using to arrest his enemies. What is the way out, sir? Okay, now Baba Obasanjo tún jáde. No wonder politicians do not put much confidence in an election which the INEC of Professor Mahmood Yakubu polluted and grossly undermined to make a charade, he added. Bàbá Ọbásanjọ́ pariwo síta pé ìdí rèé pé ó ṣẹ̀ṣẹ̀ yé àwọn ni pé àwọn olóṣèlú ń sìn wọ́n ń fọkàn sí election result mọ́, nítorí pé Mahmood ó ti fi style ta sí àwọn kan nìyẹn. Èmi ò ní dárúkọ àwọn tó ń try ta sí, ó ti yé yín. Professor Mahmood, ẹ̀yin lẹ dájọ́ o. Àwọn tí ó yé yín, ọmọ Yorùbá, ó ti kan everybody. Àwa tá a ní pé Yorùbá Nation la fẹ́, àwa rí green light ni. Bẹ́ẹ̀ ni, green light yẹn ó yìí ń tàn báyìí pé ọ ẹ wo, ẹ jẹ́ ká pín jàre, torí kò sí kankan táwọn arábì tán lè gbé ṣe. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ abẹnà wò. Ẹni tó bá lámábọ̀ là ní débá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.